Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Thank you so much, Barrister Laide. So, ladies and gentlemen, there you have it. We'll start now. Baba, ṣé ń gbọ́ wa, sir?
Yes, I'm hearing you clearly.
Oh, okay, sir. Thank you so much, sir. Miss Alabama, are you there? Miss Alabama, are you there?
Bẹ́ẹ̀ni, mo wà ń bẹ̀. Ẹ ká
Okay, you can go ahead.
Ẹ káàsán sà.
Ẹ káàsán ma.
Yes sir. Ẹ kú ọ̀rọ̀ ọmọ sà. Ga o. Ọlọ́run ẹ jèrè àwọn tó kù lágbára Ọlọ́run.
Àmín Jésù. Ẹ ṣé ma.
Ẹ fi àwọn tó ń sọ̀rọ̀ lé àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn yẹn mi tẹ mọ nǹkan tí màá sọ sí wọn. But sir, but why tí wọ́n tún ṣe gbé ọmọ yẹn ní àná sà? Kankan ṣe tèmi fi gòkè nìyẹn tí mo dẹ̀ fẹ́ kí ẹ tọ̀nà náà ẹ̀ fún mi sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Yeah. Lórí ohun tí wọ́n fi gbé ọmọ yẹn.
Bàbá.
Àkọ́kọ́.
Bàbá.
Yes, sir.
Ẹ yẹ kí n dáhùn náà.
Okay sir.
Okay.
Yeah. Ìdí tí wọ́n fi gbé Àdúrà lánàá is not because of Mohbad case. It's not why Adura was in that police station yesterday is as a result of using his phone, according to them, from Mr. Yomi. That is the reason why Adura was called upon, not on the issue of Mohbad case, because the police have come out and say there is no link between Mohbad by and the issue of is it a forgery or whatever they want to call it. And then Mr. Yomi also knows this too. At one point in time, he himself argued with the police that they must marry the two together. But the police has let him know that no, the case they are treating Damola and Adura on does not have anything to do with Mohbad. What he does is that they are using information to get money from Yomi, Mr. Yomi. That is the reason why Adura was called upon, not on the issue of what time Mohbad. Let everybody get that clear.
Okay, sir.
Yeah, thank you so much, Miss Alabama, for that wonderful one.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yeah, we appreciate you. Thank you so much. Ladies and gentlemen, please, when you come up, straight to question, and we appreciate that. Sexy Me, over to you. Thank you so much, Mr. Muyiwa. Sexy Me, are you there?
Good evening, sir. Good evening, everybody. Daddy, Mr. Good evening, everybody. Barrister Laide, Mr. Muyiwa, good evening, sir. Daddy Mohbad, ẹ kúrọ̀lẹ́, sir.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ ra sir. Daddy Mohbad, ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ kẹ́ ẹ dárayá. Ọ̀tá ló máa ronú, kò sí ìrònú lọ́rọ̀ yín mọ́. Tó bá jẹ́ ẹ mọye ọmọ tí Ọlọ́run fi ta yín lọ́rẹ nísìnyí, at least ó yẹ kínú yín máa dùn díẹ̀díẹ̀. Ara Mohbad ni wọ́n pa, wọn ò pa ẹ̀mí. Wọn ò pa ẹ̀mí Mohbad. Àwọn ọlọ́pàá dẹ́kẹ̀rẹ́ àtàwọn irọ́lábí, wọ́n rò bóyá case yìí máa tán, pé ó máa sú everybody lọ́dún tó kọjá ni, that's 2024.
Wọn ò mọ̀ pé 2025 yìí, ọjọ́ ẹ̀san gangan ni, ọjọ́ ẹ̀san ni. Wọ́n ti wo ibi tó tún fẹ́ parọ́ mọ́, wọn ò rí. Torí ẹ̀ làwọn ọlọ́pàá ṣe tún pè yín lánàá. Ọlọ́run ló dìídì wà lẹ́yìn yín, bàbá Mohbad. Ọlọ́run ló wà lẹ́yìn yín. Ipá ayé ò ní ká yín o, ipá ọ̀tá ò dẹ̀ ní ká yín. Ẹ̀yin là ń wojú ẹ̀ tínú wa fi ń dùn. Ẹ̀yin là ń wojú ẹ̀ ká tó máa ní our best father of the year. Ẹ dúró, ẹ dúró tán ni. A dẹ̀ rí yín ní bàbá òótọ́, bàbá òdodo. Ẹni tó bá wá ní ẹ̀ kì í ṣe bàbá, ẹni ó mú bàbá wọn jáde ká yẹ̀ wò. Ẹni ó gbé bàbá wọn síta ká bá wọn analyse bàbá wọn. Bàbá Mohbad, ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ bully yín. Àwọn kan wà, iṣẹ́ owó ló ń ṣe. Àwọn kan wà, iṣẹ́ ẹnu ló ń ṣe. Àwọn kan wà, wọ́n kàn bímọ ni, wọn kì í ṣàbíamọ. Ẹ̀yin bímọ, ẹ tó àwọn ọmọ yín ni. Nínú ọ̀rọ̀ Mohbad gan, ẹ mọ̀ pé ẹ tọ́, ẹ tútù tọ́. So ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ bully yín, ẹ má jẹ́ kẹ́rù yín bá. Ọlọ́run wà pẹ̀lú yín, bàbá Mohbad. Ojú yín, mo fẹ́ kẹ́ máa rẹ́rìn nígbà gbogbo. Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mohbad ò kú, ara ló kú, ẹ̀mí ò kú. Ọlọ́run dẹ̀ ti fọ̀pọ̀lọpọ̀ ọmọ ta yín lọ́rẹ. Ẹ̀yin náà, Ọlọ́run á máa sọ fún yín, Daddy Mohbad, kò sí rònú kankan lára yín. Ẹ̀ ń kọrin sìn, tẹ́ bá wojú àwọn èèyàn, orin tẹ́ kọ last, many people fẹ́ máa ké, many people gbé nǹkan tó ń ṣe é lẹ̀ tó fẹ́ máa ké ni. Bàbá ni yín, bàbá tó dẹ̀ ń dúró ti bàbá ni yín. Ẹni tó bá lẹ̀ kí n ṣe bàbá gidi, ẹni ó gbé bàbá wọn jáde. Olófo dẹ̀ ló máa ń bínú ológo. Bàbá Mohbad, ológo ni yín, ológo ni yín. Ọlọ́run kò ní kó pa ara Mohbad ni. Mohbad òkú, kò dẹ̀ fi yín sílẹ̀, kò dẹ̀ lè fi yín sílẹ̀. Bàbá Mohbad, please, you need to be strong. Ẹ ní láti dúró. Ọlọ́run wà pẹ̀lú yín. Ọlọ́run dúró tì yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe ti gbọ́ sà? Please, you need to be happy. Ẹ̀kọ̀ọ̀kan tẹ bá wà, tẹ máa rẹ́rìn. Táwa bá tún rí smile yẹn, inú wa tún máa dùn, inú wa máa dùn. Bàbá Mohbad, please, you need to be happy. Lóòótọ́ ó máa dùn yàn bọ́, ẹ máa gbé kúrò lára. Ara ló kú, ẹ̀mí òkú. Ẹ láwọn ọmọ lẹ́yìn, ẹ láwọn ọmọ lẹ́yìn. Àwọn èèyàn dúró tì yín, bàbá Mohbad. Àwọn èèyàn dúró tì yín, àwọn èèyàn fẹ́ràn yín. Gbogbo ayé ló ń gbàdúrà fún yín lójoojúmọ́, Daddy Mohbad. Ẹ má rò bóyá Mohbad kú. Mohbad ò kú o. Wọ́n rò bóyá wọ́n lè pẹ̀mí, wọ́n ò lè pẹ̀mí Mohbad láéláé. Ah, àwọn gan máa mọ ibi tára wọn kù. Wọn ò mọ̀ pé ó máa tó stage. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé ó máa di bíi ni, wọn ò ní dánwò àtọ̀. Wọ́n ti ṣe tọ́kójú wọn tó já, wọ́n ti ṣe tọ́kójú wọn tó da. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín sà. Ikú ò ní mú yín lọ. Best father of the year, we celebrate you, sir. We appreciate you, sir. Please, ẹ jọ̀ọ́, ẹ máa rẹ́rìn torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ máa fẹ̀rín sójú yín. Ẹ jọ̀ọ́ sà, ara ló kú, ẹ̀mí ò kú. Ẹ jọ̀ọ́, ẹ rẹ́rìn. Àwa tẹ́ ẹ̀ rí ìyàwó ọmọ yín náà ní ìgbà gbogbo la wà pẹ̀lú yín, àdẹ̀ máa máa wà pẹ̀lú yín lọ ní. Daddy Mohbad, you need to smile always. Ẹ máa rẹ́rìn. Tẹ́yìn bá ti ń dárayá, wà lẹ́yìn yín. Ọ̀ tí bí forefather anybody dá, wọn ò tí bully. Ẹ wò gbà tó ti pé bàbá Mohbad eléyìí, bàbá Mohbad eléyìí. Ẹ wo iye àwọn èèyàn tó ti parọ́ mọ́ wọn, parọ́ títí wọ́n tún parọ́ mọ́ àwọn tí ò sí Nàìjíríà. Ẹ tó bàbá Mohbad, ẹ jọ̀ọ́, Ọlọ́run wà lẹ́yìn yín, Ọlọ́run wà lẹ́yìn yín. Wọ́n rò bóyá àtòkú alọ́ba àtàyè ọlọ́ba, wọ́n rò bóyá àwọn làwọn ní, but Ọlọ́run ní rárá, wọn ò lè lẹ̀mí alọ́ba. So mo fẹ́ kẹ́ dúró digbí, Daddy Mohbad. Ẹ léyàn lẹ́yìn, ẹ̀dẹ̀ lọ́lọ́run. Ẹ ṣé sà. All the gifters, thank you. God bless you. We love you, Daddy Mohbad. We love you, sir.
Thank you very much. Thank you. Thank you.
Thank you so much, Sexy Me. Thank you so much. Ladies and gentlemen, I understand the fact that there's a feedback. That is because they are using a big speaker there so it's the speaker that is receiving, so in turn is sending it back to us. So maybe the next live stream, the echo will be reduced. They are using a big speaker there, so it's the speaker receiving the sound and is sending it back to us. But let's manage it for today. Thank you so much. Thank you so much, Sexy Me. Three Crown, are you there? Three Crown, are you there?
I'm here.
Three Crown, are you there?
Yeah.
Yeah, can you hear me?
Okay, you can go ahead.
I hear you, ma. You're welcome.
All I can say is, Daddy Mohbad, we're so proud of you. We are really, really proud of you. And At this point, I could just say you have to be proud of yourself as well. You made me remind every each time. I've never spoken on TikTok before. This is my first time. And but I've been following this program, and it is quite unfortunate what really happened. But believe you me, you're gonna be okay. And everybody, I'm really, really sure that everybody that are behind this struggle, we are strongly positive that the justice will be served. I'm so emotional right now, but I believe that is how Nigerian is. That shouldn't be a surprise to anyone, whatever that is going on. But at some point in future, it could be a change of government or anything. I believe Mohbad is going to get justice. That is very, very assured because the spirit is fighting very strong for it. Daddy, ẹ jọ̀ọ́, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Can't you see the struggle? Can't you see a lot of people behind you?
Can't you see trouble? Can't you see?
Forget about any negativity, any negatives report here and there. They are just distraction, mere distractions.
Any negatives report here and there, they are just distractions, mere distractions.
If Nigeria didn't give you justice, believe me, international bodies will make sure this serve as a precedence.
This serve as a precedence.
This is terrible.
This is terrible.
I don't know what to say. I've got no question, but I just want you to know that
I don't know what to say. But I just want you to know that
people that are behind you are not fake people.
people that are behind you are not fake people.
They are real people.
They are real people.
Àwọn abiyamọ gidi.
Àwọn abiyamọ gidi.
I see.
I've lost my dad 13 years ago, but to be honest, each and every time you come on this page or anybody speak against you whatsoever, I feel pained.
I've lost my dad 13 years ago. Each and every time you come on this page or anybody speak against you whatsoever, I feel pain.
Kí ló dé? Ṣàbíyamọ ní gbogbo àwọn, ṣé Yorùbá ní gbogbo àwọn tó jókòó sórí app yìí tí wọ́n ń sọ̀rọ̀ against the issue yìí?
Against the issue yìí.
Please, Baba, be rest assured that you're going to get it. It might not be during this administration because I understand how Nigerian rolls and I believe everybody knows how that country is rolling. But Mohbad fún alára ẹ̀ á gbé èèyàn dìde
Á gbé èèyàn dìde
tó máa jà fún kinní yẹn.
Tó máa jà fún kinní yẹn.
I believe that.
Kí gbogbo wọn, I know it's beyond what any human can or anybody tí gbogbo wa jọ gbogbo agun àmọ́ tó ṣe máa rí,
Àmọ́ tó ṣe máa rí.
but it will come up.
It will come up.
The justice.
The justice.
That's all I've got to say, sir. I don't want to take too much of your time or any other people, but ẹ fọkàn yín balẹ̀, sir.
Thank you.
And to all those people that are against this struggle, kóníkálukú, I don't know, mi ò mọ nǹkan tí mo lè sọ, but kò sí nǹkan téèyàn ṣe téèyàn ò ní jèrè ẹ̀. Béèyàn ò jèrè ẹ̀ nísìnyí ní generation ti tara èèyàn yìí, but àwa náà bímọ sílẹ̀ náà. Nǹkan tá a bá dẹ̀ ṣe la máa gbà. Oníkálukú kó ní nǹkan tó bá ṣe ẹ̀, grandparent, grandma mi máa ń sọ pé tó bá ṣe fẹ́ òun ni kò ṣe wọ́n mọ́. Everything is gonna come back to you.
It's gonna come back to you.
A dẹ̀ ti wá gbàgbé pé Yorùbá ni wá, a ti gbàgbé.
Thank you so much.
Nemesis will catch up on a lot of people under this thing.
Under this thing.
Ìgbà yẹn àwa gan la tún máa bá àwọn kan káàánú, wọn ò ní mọ nǹkan tó ń ti ṣe.
Thank you so much, Sri Crown.
Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni, sir.
Yeah.
Thanks for giving me this opportunity.
Three. You're welcome. Thank you. Yeah, thank you so much, Three Crown, for that wonderful one. You are highly appreciated for those words of encouragement. And Sexy Me, thank you also for the words of encouragement. Also, NGOG Babe, NGOG Babe, over to you. NGOG Babe, over to you.
Yeah. Bàbá.
Please, I would like to say this. Hold on, Mommy G Babe. Please, I'm gonna be blocking someone right now. Please, whosoever it is that is on live stream is none of our business here. If anybody is on live stream, leave the person on his or her live stream. Please, it's a warning to everybody. If anybody is on live stream, leave the person to his or her live stream. We have a business handling here. Thank you. NGOG Babe, over to you. Thank you, ma'am.
Bàbá rere, bàbá Mohbad Alọ́ba, wòlíì Ọlọ́run alààyè, ọ̀rọ̀ ìtìnú lèmi mú wá. Mo dẹ̀ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú orin bí ṣe máa ń ṣe. Ẹ̀yin lẹ́ni ó ní Jésù olùfọkàn mi, jẹ́ kí n sá lásà yá rẹ̀, sá tí mú mi sún mọ́ mi, sá tí ìjì fẹ́ sókè. Àmì mọ́ Olùgbàlà títí jí ayé yóò pín, tọ́ mi lọ sébùté rẹ̀ ní ìkẹyìn bá. Lọ. Jésù náà rìnrìn àjò yìí, àwọn ò tiẹ̀ rí ẹ̀rí tó ti Jésù, ṣùgbọ́n ẹ̀yin lẹ máa lékè bàbá, ẹ̀yin lẹ máa borí. Ẹ̀ ó ní ẹ má mikàn, ẹ má mikàn, ẹ má mikàn, ọ̀rọ̀ yín yóò dayọ̀ lórúkọ Jésù. It is well with you, bàbá. Justice for Mohbad, it has come to stay, it will be prevail. Ọlọ́run ló sọ, kò ṣẹ̀dá èèyàn. Ẹ fọkàn láyé balẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ìtètè wọlé pẹ̀lú orin, ṣùgbọ́n mo gbọ́ díẹ̀ orin ìmọ̀kànlé ni. Ọlọ́run dẹ̀ ń fún inspiration yẹn, òun ní kẹ́ máa jíròrò. Ó ní lásìkò àánú yìí, ní àsìkò Lent yìí, the mercy of God shall continually speak for you, Baba, in your life journey. Amen. God bless you, sir. Ẹ̀yin lẹ́tí ẹ máa borí, ẹ tẹ̀ ti borí ní àṣẹ ti Bàbá, ti Ọmọ, tẹ̀mí Mímọ́, ní àṣẹ ti Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. It is well with you, sir. God bless you. Ẹ ṣé gan.
Thank you. Yeah, thank you, NGOG Babe. Thank you so much for those words of encouragement. Ladies and gentlemen, please, questions. If you come up, if there's any question, kindly ask. Princess Lois, over to you. Princess Lois, over to you. Thank you.
Yes. Daddy Mo, ẹ káalẹ́ sà. Ẹ kú ọkọ̀ Akin. God bless you. The Lord will continue to strengthen you, uphold you, give you more wisdom, knowledge, and understanding, because those are the things you need in this journey that you are. Àwa ti wà ní irú ipò tẹ́ wà rí. I understand yín gan. Ẹni tí ò bá tí ì tọ́ wò, àwọn ló ń ṣe other way yẹn. Ṣùgbọ́n tí wọ́n bá ti tọ́ láwò tó ti ṣẹlẹ̀ sí wọn, I'm very sure they will not come and do whatever they are strengthen you lórúkọ Jésù. Àsìkò Lent la wà yìí. Àsìkò Lent la wà yìí.
Dáadáa ni àbí burúkú? Èwo ló jẹ́ ti tiẹ̀ nínú ẹ̀? Ẹ jẹ́ ká ronú ara wa wò, ẹ jẹ́ ká wo iṣẹ́ tá à ń ṣe lórí ọ̀rọ̀ Mo. Ẹ má jẹ́ ká jẹ̀bi.
Òtítọ́ òdodo kó lè ká iṣẹ́ gidi mọ́ wa ní ọwọ́. Kí n tó lọ, bàbá, mo mọ̀ pé láìkó orin yẹn ni màá fi kẹ́sẹ̀ ńlẹ̀, and I don't want to be thinking, I want you to be smiling always, because we, your children, you have so many children, you have wives, you have uncles, you have sisters. Ẹ̀yin nìkan kọ́ lẹ wà o. Orin yìí, ẹ̀yin lórin yẹn bá wí.
Sà. Ọ̀rẹ́ ayé kí ló já mọ́? Ohun asán sí kò sí ọ̀rẹ́ kan bí Jésù. Aláwọ̀ kan, aláwọ̀ kan, Ọlọ́run ni. Ah, Jésù Kristi. Oníṣègùn
Oníṣègùn kan.
Ọlọ́run ni. Ènìyàn kan, ènìyàn kan, Ọlọ́run ni. Ó yẹ kí orin yẹn kó yé yín sà. Orin yẹn ó yẹ kó yé yín, and God be with you.
Thank you so much, ma.
Thank you so much, everyone. God bless you all for the true justice seeker. May we see it new Jesus' name. Thank you, sir.
I want you to know that it's still a test of faith. Ìgbàgbọ́ yín náà la ṣe ń dánwò bàbá. And so far, I can tell you that you are standing, yes, and God is really helping you. And that grace that you need to continue to stand in faith, ọ̀run á jogún ẹ̀ fún yín lágbára Ọlọ́run. Mi ò tó gbàdúrà fún yín o, but I'm a person of few words, but I observe a lot. And I know that ìjà tẹ́ ẹ̀ ń jà yìí is not kì í ṣe ìjà ara, ìjà ẹ̀mí ni. And God is really by you. Orin yìí sọ pé ọ̀nà tọlọ́run gbà ṣòro. Yeah, that's it. And I want you to know that God has established his words in your life. Ó ní pé kíkí nínú ọ̀rọ̀ òun ò ní lọ láláìṣẹ. Òun ní ọba. You see that God, eh? He is very massive. We don't know how big he is. But he said he exalts his word more than his name. Orúkọ ẹ̀ làwa ń rí táwa ń gbéga o. Bó ṣe rí ọ̀rọ̀ ẹ̀ yẹn, òun mú kọ́kọ́ ju orúkọ ẹ̀ lọ. And that his words, he has established it in your own life. Do you understand? And he says that gbogbo ayé yìí can fade off, but he said none of his words will come back to him unfulfilled. Ṣọ́rọ̀ tí mo sọ yé yín bàbá, ọ̀rọ̀ ìyànjú ni mò ń gbà yín and mo fẹ́ kẹ́ ẹ mú dání dáadáa. The second verse says, aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n àwọn tó bólúwa gbọ́, wọn kì í ṣe, ó ní wọn ò ní, they would not, wọn ò ní ṣègbé láyé. Bàbá ẹ wò ó, if they say that gather we dey gather o. But if the gathering is not of the Lord, ó ní pìtìpìtì máa bá wọn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Senator Ishi máa túmọ̀ ẹ̀ ní English. Baba, I want you to stand in faith. Ṣẹ gbọ́, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Jobad, wẹ̀yìn yẹn wò.
Thank you. Thank you.
Jobad, wẹ̀yìn yẹn wò. Bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, ó ní wẹ̀yìn yẹn wò. God bless you, Baba. God bless you. We love you. We love you. And I love you more. Thank you very much. Thanks for having me.
Thank you, ma'am. Yeah. I love you too. I love you too. Thank you very much, ma'am. Thank you.
Baba, good evening. Oh, ẹ pẹ̀lẹ́. I thank you for bringing me up. There's just a few questions I just want to ask.
I know obviously nítorí what was going on with Adura and all that, I'm not actually bothered about impersonation or anything. Have you bothered to ask for that video that is in question? Tó ti fi hàn ẹ̀yin gangan fúnra yín, àbí ṣẹ́yìn gan ti gbégbèsè láti wo nǹkan tí fídíò yẹn ní ń pa ká tiẹ̀ gbàgbé ẹni tó send ẹ̀ síra wọn?
ZB3.
Ẹ kì í ṣe 3 seconds. Ṣé ọ̀pọ̀ wọn ní pé fóònù yẹn wọ́n lẹ́nìkan ti delete ẹ̀ àbí nǹkan kan sọnù? Ṣẹ́yìn gan try láti investigate fóònù yẹn gangan fún rẹ̀?
I've said something similar. Hello, which one?
Hello. Yeah.
Thank you very much. Now, ohun tí kọ́kọ́ dá mi lójú rẹ̀ ni pé ohun tí èmi ò bá rí àrídájú.
For the answer to the question. Now, yeah. Ṣe rí fídíò yẹn, tí bàbá bá rí gbogbo ẹ̀ láti ká assume pé bàbá tiẹ̀ rí, let us assume pé bàbá rí, the first thing ni pé bàbá ò ní agbára láti ṣe nǹkan kan lórí fídíò yẹn. Àwọn tó ní agbára láti ṣe nǹkan lórí fídíò yẹn gangan ni àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá, wọ́n dẹ̀ ti sọ fún bàbá pé fídíò yẹn o kò ní nǹkan kan ṣe, there is no link pẹ̀lú ní fídíò yẹn pẹ̀lú nǹkan tó pa Mohbad. Mr. Yomi gan náà.
Mr. Miwa, I know what you're saying. Ṣé ọ̀pá sọ pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́?
Yeah.
I find it hard now that we're now believing that what the police have told us about what they saw in the video. And why is it so hard for them not to even be able to produce that phone fún bàbá ọmọ pé ẹ wá fídíò tó ń sọ yìí o, òun ní o, kò ní nǹkan kan ṣe? In as much that we don't want to believe the police, why are we now believing them what they saw in the video?
Ẹ ṣé gan. Bàbá ti sọ lánàá nígbà tí wọ́n lọ, wọ́n ní kàn ṣe phone forensic gbogbo wọn pátápátá, àti títa wọn o, àti ti Àdúrà o, àti ti Wùmí o, àti ti Dàmọ́lá, gbogbo wọn tó wà nílé yẹn pátápátá, kí wọ́n ṣe forensic analysis of those people 24 láti ọjọ́ Sunday yẹn tí kinní yẹn ti ṣẹlẹ̀ títí dé ọjọ́ kejì àbí ọjọ́ kẹta. Bàbá ti fún àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ló ní àṣẹ ní Nàìjíríà. Tó bá sọ pé wọ́n delete nǹkan ẹ́ ọlọ́pàá. Before I came to Nigeria, I worked for Glo for so many years.
Yeah, ẹ má jẹ́ ká fàágùn. I like that Baba has insisted now. Ẹ má jẹ́ ká fàágùn. Bàbá, mo wá fẹ́ sọ kankan. Ṣé ẹ mọ̀ pé a máa láti padà síta as a public to face this police? If we claim that these police are not working, we need
Is their voice.
Yes, thank you. Good afternoon from here. I really appreciate you for this privilege, for bringing me up. Thank you so much. Ní okun abá mi, àbá, hello.
Èmi lè yí ni o.
Ní okun abá mi o, àbálùkàlùkà.
Yàrá.
Àbá kan mi tọrọ àbá.
Èmi ní yí ni o.
Èmi ọmọ rẹ ní sọ̀rọ̀ láti Canada, ọmọ Adó Alágbòkun, ó pè ọ́ ní last week.
Ìyànra ìyànra.
Ìyẹn okun àbá yóò mọ́kàn rẹ balẹ̀.
Èmi àwọn ọmọ ṣe sàrà o.
Àbá mi Wẹ̀yìn rẹ wò.
Èmi lè yí ni.
Wẹ̀yìn rẹ wò. Bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò. Iyó àìlẹ́yìn rẹ. Ọlọ́run eléyìn rẹ àbá.
Ẹ ṣeun.
Ìmọ̀kànrinbalẹ̀ ìtújúrinká ìtújúká ṣírí Mohbad ẹ ìṣọ̀mọ̀ lásán.